Èyí ni ìkìlọ̀ pàtàkì fún ìwọ arábìnrin tó ń jẹ́ Mewolaka. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn wa, ẹ bá mi share fídíò yìí kó kan arábìnrin tó jẹ́ Mewolaka lára. Tó bá jẹ́ mo ní WhatsApp number ẹ̀ ní, tí bá parí ètò yìí, màá jù sínú WhatsApp number ẹ̀. Ẹ bá mi pè é kó wá, kó wá wò. Ìdí nìyẹn tẹ gbọ́dọ̀ share show yìí dáadáa. Ẹ̀yin ìyá àti bàbá wa, tí ẹ bá tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà Aníyìkáyé one, ìlú Fẹ́mi lóyè, owó babádámì, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọlọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ wọn, ẹ ní láti wo àwọn nǹkan tí mo fẹ́ fi hàn yín, kẹ́dẹ̀ bá wa gbégbèsè. Ṣèbí àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni tó bá máa bọ́ṣọ sí ni lọ́rùn, tọ́rùn ẹ̀ là ń wò ó. Ẹni bá máa bọ́ṣọ sí ni lọ́rùn, tọ́rùn ẹ̀ là ń wò. Kí ló dé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ máa ń bínú síṣẹ́ Ọlọ́run, tẹ máa ń fẹ́ yẹ Ọlọ́run lọ́wọ́ wò, ẹ̀yin atoko wá balẹ̀ jẹ́ lẹ máa ń jẹ́? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ máa ń wò pé bóyá ẹ mọ̀rọ̀ sọ tàbí ẹ mọ̀ wá wù tàbí ẹ rò pé perfect, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ kì í jẹ́ nǹkan kan. Ẹ imagine kí wo lórí burúkú ọmọbìnrin tó ń pè ní Mewolaka yẹn kó máa pe bàbá tiwa ní fẹnujáwáyà, kó máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹsá. Mo ní evidence bíbá yìí o tí màá fi wọ̀nyí. Ẹ bá mi share fídíò yìí kó lọ viral dáadáa. Ìwọ jáde olórí láyà, ó ti gbàgbé ọ̀rọ̀ tí mo sọ fún ẹ ní ọdún tó kọjá. Odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ ni. Ṣé o mọ̀ pé ní ọkọ̀ kẹrin tó wà rèé, orúkọ olóyè dẹ̀ ló fi wà nílé ọkọ̀ kẹrin tó wà yìí? Ṣé o mọ̀ pé gbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀, táwọn olóṣèlú lò ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sólóyè ṣàkàṣàkàṣàkàṣàkà, òun ló rẹ́ni tó fọwọ́ kọ́ ẹ? Ṣé o mọ̀ pé gbà tó fèsì olóyè, ìgbà yẹn ló rẹ́ni tó fọwọ́ kọ́ ẹ, tó jẹ́ ọkọ̀ kẹrin tó wà? Ṣé wò tiẹ̀ ní làákàyè ni? O ò lórí tó ń rò ní Mewolaka. Ó dùn mí kò níyà láyé ní ìbá rán ẹ sí ìyá ẹ, a dẹ̀ sì lè rán ẹ sí ìyá ẹ ní kòtò, kó lọ sí ojú rẹ ìyá ẹ, ibi lọ síbi tí wọ́n sì ìyá ẹ sí, lọ sunkún sí ìyá ẹ lọ́rùn, torí èpè ń jà ẹ́ bó ṣe wà yìí. Ó mọ̀ èpè ń jà ẹ́, ó rẹni sọ fún ẹ tó jẹ́ kó kọ́kọ́ mójútó ìran díẹ̀, kó kọ́kọ́ mójútó ègún tó ń jà ẹ́, ègún tó jẹ́ kí ìyá ẹ bẹ́ẹ̀ wẹ̀ kí ikú tó pàyà ẹ̀ dànù. Ó jẹ́ kí ìyá ẹ bẹ́ẹ̀ wẹ̀ ègún yẹn ni. Ikú á pàyà ẹ nísìkò sẹ́ ló fẹ́ bẹ́ẹ̀ wẹ̀. Àwọn tí wọ́n tún lè fà ẹ́ mọ́ra, tí wọ́n tún lè bẹ́ẹ̀ wẹ̀ ègún yẹn, òun sọ̀rọ̀ sẹ́ni tí wọ́n nífẹ̀ẹ́ lójú ara ẹ, òun sọ̀rọ̀ sí nìyẹn o. O post, o ṣe post, òun pe sí Sunday Igboho ní fẹnu jáwáyà, fẹnu dáràn, fẹnu ṣe kíní kan kìnìún kan. Nígbà tó rí pé àwọn èèyàn wá ń kọ comment tí ò dáa, ó wá lọ change ẹ̀ sórúkọ wọn sí Sunday Igboho. Ó rí pọ́n mọ àlè ní ẹ́. Tí wọn ò bá ń ṣọmọ àlè ni ẹni tó ń jà fún ìran gbogbo Yorùbá. Ṣé o mọ̀ pé wọn lórí burúkú ìṣó mọ̀ pé wà láwọn tó kó àwọn èèyàn sí wàhálà tí wọ́n wà yìí? Ṣé o mọ̀ pé wà nínú àwọn ṣòfò dànù tí Ọlọ́run dẹ̀ máa ba ti gbogbo yín jẹ́? Ṣé mọ̀ pé wà láwọn tó kó àwọn èèyàn sí wàhálà yìí? Ṣé o mọ̀ pé o wà nínú àwọn tó kó àwọn èèyàn sí wàhálà táwọn èèyàn wà nínú ẹ̀ yìí?
Ó wà nú àwọn tó kó àwọn ènìyàn sí ìnira táwọn èèyàn wà yìí. Ẹ bá mi Wẹ́mi Adésànyà, gbogbo ẹjọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé, ẹ máa pín fídíò yìí káàkiri. Tẹ bá lè tag Mewolaka bí kí ló ń pera ẹ̀, tẹ bá lè tag ẹ̀, ẹ tag ẹ̀. I don't care. Kó lè rí náà ni mo ṣe wá ṣe níta gbangba. Ṣọ̀gbọ́n apá bàtà apá dandan etí ẹ̀ mi ìsinú ẹni tó máa sọ̀rọ̀ tó máa lóhùn ò sọ bẹ́ẹ̀. Ẹ sọ fún mi, kò jẹ́ kí abẹ ọ̀rì òkè bá wa ṣí ẹ̀kọ́ lọ viral. Ẹ̀yin náà ẹ wò ó, ṣé obìnrin rere ni ló máa kúrò ní ọkọ kínní, ilé ọkọ kejì, ilé ọkọ kẹta, ilé ọkọ kẹrin láì ṣajá? Ajágun ò kì í bímọ tó ajá, ajágun ò kì í bímọ fún ajá mẹ́rin tó máa fi kúrò láyé. Kí ló dé? O ò mójútó èpè ìrandíran tó ń jà ẹ́. Bóyá ìwà táwọn baba ńlá baba ẹ̀gbọ́n ń wù lélẹ̀ tí ègún fi wà lórí ìwọ ọmọ. Bẹ́ẹ̀ ni, ẹni bá máa dáṣọ séyàn lọ́rùn, tọrùn ẹ̀ là ń wò ó. Àmọ̀ràn tó jẹ́ kí wọ́n fúnra ẹ, kò sẹ́ni tí ò lè gbàyàn lámọ̀ràn, ṣùgbọ́n ọ̀rọ̀ lákọ ó lábo ẹranko ara ẹ òun pé bàbá tiwa Ọlọ́run yọ ẹ́ páká lòlò ní mí. Tó bá jẹ́ pé mi ṣaká lòlò, tó ò bá gbádùn mi láàárọ̀ yìí. Wo lórí burúkú obìnrin yìí, irú ẹ lọ, irú yìí ló máa ń jẹ́ kí obìnrin mú séyàn gbà bẹ́ẹ̀. Irú yín ló máa ń jẹ́ kí obìnrin mú séyàn. Kí ló fẹ́ kù bẹ́ẹ̀? Àwọn àmọ̀ràn tó jẹ́ kó mú kó lò fún láìfo ẹ, kó yé ṣí káàkiri ilé ọkọ. Ṣé o mọ̀ bóyá ẹnu ẹ tí ó gbé bí ìkan ìgbọ́n ní òjò orí ilé ọkọ gbé? Ọlọ́run tún jàjà wá ṣe ẹni tí o tákù o face táwọn tí olóṣèlú kan rí fọwọ́ kọ́ ẹ tó gbé ẹ sílé, òun náà ló tún wá fẹ́ kọjú ìjà sí nísìnyí. Tó bá ń gbọ́ o lọ máa múra lé ọkọ̀ karùn-ún. Tó bá ń hùwà tó ń wù yìí, o ò lè rí ìdíjókòó lé ọkọ̀. Èpè kọ́, ìwà tó ń wù ni. Àtùpà yóò kì í ríran lídìí ara ẹ̀. Ṣé tí ò bá ṣe bẹ́ẹ̀, ṣé wàá máa ǹjẹ́ ó ti béèrè lọ́wọ́ ara ẹ̀ pé kí ló fà á tó fi ń ṣí káàkiri ilé ọkọ? Ṣèbámàlà ló tà tẹ́lẹ̀, alámàlà ṣe wá di motivational speaker. Ah! Oh. Social media máa dá nǹkan lẹ̀ o. Ah, kábíyèsí Elédùmarè. Ṣe rí pé mo rẹ́rìn? Social media dá nǹkan lẹ̀. Social media dá nǹkan lẹ̀. Tí social media ò bá dá nǹkan lẹ̀, irú a máa pera ẹni motivational speaker. Ṣé o mọ̀ pé leader lead by example? Ìwọ tó bá fẹ́ wà níwájú àwọn èèyàn, o gbọ́dọ̀ jẹ́ ẹni táwọn èèyàn lè wo àwòkọ́ṣe ẹ̀. Ṣé ìwọ tó wà nílé ọkọ kẹrin, ṣé ìwọ làwọn èèyàn fẹ́ wo? Ṣé ìwọ làwọn èèyàn fẹ́ wo? Ṣé ìwọ ni wọ́n fẹ́ fi ẹ́ ṣàwòkọ́ṣe? Ọlọ́run má jẹ́. Ẹ̀yin abiyamọ ayé, lágbára Ọlọ́run, ẹ ní bímọ tá máa ṣí tó bá máa ṣí káàkiri ilé ọkọ. Ẹ ṣàmì. À, nǹkan burúkú ni. Kò sí orí burúkú tó tó kí obìnrin máa ṣí káàkiri ilé ọkọ. Kò sí orí burúkú tó tó. Kò sí orí burúkú tó tó kí obìnrin kérègbè kódo kó bá sùn kó gbé sílẹ̀, kérègbè kódo kó bá sùn. Kò sórí burúkú tó tó. Ó gbọ́. Wẹ́mí Adésọ̀yà sọ pé àmì o Jésù.
Àníṣe ẹ̀yin tẹ́ ń wò mí, lágbára Ọlọ́run, ìwọ tó bá jẹ́ obìnrin, n tó máa mú ẹ tó máa fi ṣí káàkiri ilé ọkọ, Ọlọ́run ò ní jẹ́ kó rí. N tó máa mú àwọn ọmọ tẹ́ ẹ̀ bí tí wọ́n á máa ṣí káàkiri, tí wọ́n máa gbé wọn, tí wọ́n máa gbé wọn jùlẹ̀, ẹ̀ ní rí lágbára Ọlọ́run. Ah! Nǹkan burúkú ni, nǹkan burúkú ni. Kò sí nǹkan tó dàbí kí obìnrin kó wà nílé ọkọ kan ṣoṣo. Ẹni bá máa sọ̀rọ̀ síyàn, ẹni bá máa búyàn, ẹni bá máa yẹpẹrẹ èèyàn, á jẹ́wọ́ tí o pé. Èmi sì akálòlò ni mí, mi ò lè bu ẹni tó ń kálòlò, mi ò lè bu odi. Bí mo ṣe ń jẹ́ akálòlò sí, kí wá sọ pé mo fẹ́ máa kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ní kálòlò tí wọ́n ní máa yín mú sí mi, wọ́n máa yín mú sí mi. Mẹ́wọ̀láka ìwọ àbáláàrú ẹ̀ ìwọ rò kó lè máa pẹ̀gbọ́n sí Sunday Igboho, ó rò kó lè máa pẹ̀gbọ́n wọn. Ìwọ tó jẹ́ kí wọ́n kọ́kọ́ gbé lọ sódò, wọ́n kọ́kọ́ wọ ẹrí fún ẹ, kọ́ wá gbé ẹ lọ síbi sàárè ìyá tó bí ẹ lọ́mọ tó sí lẹ́nu ijọ́ mẹ́ta yìí, kọ́ wá fọ orí ìwọ náà, kọ́ fọ orí ẹ pé gbogbo ègún tó ń jà ẹ́, gbogbo àwọn ibi tó ti lọ fẹnu kọ tó fi ń jẹ́ kó máa ṣí káàkiri ilé ọkọ. Ẹni tó tún lè ràn ẹ́ lọ́wọ́, ṣé o mọ̀ nǹkan tó burú jù lé ayé yìí? Kí wọ́n kẹ́yìn èèyàn sí aláàánú ẹ̀, kọ́ kẹ́yìn èèyàn sí olóore ẹ̀. Àwọn oníṣẹ̀ṣe, àwọn àfáà, àwọn pásítọ̀, gbogbo wọn ló gba ti bàbá wa ṣe Sunday Igboho, torí bàbá wa ṣe Sunday Igboho fàlàfà ṣeré, wọn ò fi pásítọ̀ ṣeré, wọn ò fi kó bá dàbí wọ́n ẹ̀jẹ̀ fi kọ́kọ́ wọn. Àwọn aláàfáà tí wọn bá wẹ orí ẹ, tí wọn bá ṣàánú ẹ, kọ́bẹ gbé Kùránì sọ̀kalẹ̀. Sórí irú ẹ bí o ṣe wà, tó bá sún, tó bá wá bí o ṣe lè súnmọ́ sí Sunday Igboho, àwọn aláàfáà tí wọn bá tún bẹ́ẹ̀ ṣàdúrà, tí wọn bá bẹ́ẹ̀ gbé sọ Kùránì kalẹ̀, tó máa bẹ́ẹ̀ gbàdúrà, o ti bú ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí. Ẹgbàá ilé yẹ̀ wò.
Ní owó àdúrà.
Ẹ lè ná mi ló, ẹ lè ná mi ló. Àná ti dára òní àṣàánú tí ọ̀bẹ ti jẹ́. Bàbá ọ̀la báyìí ló jẹ́.
A gbọ́dọ̀ ná. Ní owó àdúrà.
Ẹ lè ná mi ló, ẹ lè ná mi ló. Àná ti dára òní àṣàánú tí ọ̀bẹ ti jẹ́. Bàbá ọ̀la báyìí ló jẹ́.
A gbọ́dọ̀ ná owó àdúrà yẹn. A gbọ́dọ̀ ná.
Lẹ́yìn ìta ti kọ́kọ́ gbà.
Ẹ ọlọ́wà.
Ẹja tí a ti rí ẹja ẹ̀kan ní pín bẹ́ẹ̀ ni a ti gba nǹkan tẹ́lẹ̀ o.
Owó àdúrà nù.
Àbá ẹjẹ mo rójú àbá náà, àbá náà gbowó o. Bàbá ọ̀la báyìí ló jẹ́ àwọn ní. Kò ní bàjẹ́ eléyìí wákàtí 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 ṣe bẹ́ẹ̀ díẹ̀ ni a ti gba nǹkan o, kò ní bàjẹ́ fún yín.
Ṣe rí i pé bàbá wa ṣe Sunday Igboho fọ̀rọ̀ àwọn aláàfáà ṣeré, wọ́n ń tọ́jú àwọn àfáà. Irú àwọn aláàfáà yìí nísìn, tó bá lọ bá wọn, mo kọ̀ fáwọn àfáà ilé iṣẹ́ ìsànkù ni o, tó bá lọ bá wọn, wọn ò ní fẹ́ ràn ẹ́ lọ́wọ́, torí pé o ti yájú sẹ́ni tó ń tọ́jú wọn, o ti yájú sálàánú wọn, o ti yájú sẹ́ni tọ́lọ́run lò fún wọn. Àwọn oníṣẹ̀ṣe náà kọ́, wọn ò ní fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Ogun ìdílé tó dẹ̀ ń já ẹ̀ tèmi ń wò yìí, àwọn oníṣẹ̀ṣe ni wọ́n lè ràn ẹ́ lọ́wọ́. O ti sọ̀rọ̀ sí wọn tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ sórílẹ̀ ayé yìí. Tí ayé bá fẹ́ ba tèèyàn jẹ́, ẹni tó lè ràn yàn lọ́wọ́, wọ́n á gbéyàn kọlù gbìn. Ẹni tí ayé bá ba tiẹ̀ jẹ́ ráúráú, ẹni tó bá lè ṣàánú ẹ̀, òun ló máa jẹ́ kó bá dà. Téèyàn bá ti wá bá láàánú ẹ̀jà, tó bá wá wọ wàhálà, ta ló fẹ́ dìde fún? Ta lọ́lọ́run fẹ́ lò fún? Ọlọ́run lọ́ba tó ń gbàyàn lẹ́nu wàhálà.
Ṣùgbọ́n èèyàn lọ́lọ́run máa lò. Ẹni tọ́lọ́run wá fẹ́ lò fún ẹ yẹn lọ́lọ́run fẹ́ fi ṣe aláàánú rẹ̀. Ìwọ rèé sìn, ò níyàá mọ́, ká mọ̀ bí o sì ní bàbá, o yàtọ̀ sọ́mọ òrukàn, ègún dẹ̀ wà lórí ẹ tó ń jà ẹ́. Ìwọ kan ló máa sọ̀rọ̀ sáwọn oníṣẹ̀ṣe ṣàkàṣàkàṣàkàṣàkàṣàkàṣàkà. Ìwọ kan ló ń condemn àwọn ẹ̀sìn nígbà táwọn Fúlàní tó ń pààyàn everywhere, tí oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀ nínú ìlú. Ẹni bá máa bọ́ṣọ sí ni lọ́rùn, tọrùn ẹ̀ là ń wò. Ṣèbá màlà ló ń tà, ó dẹ̀ gbájúmọ́ màlà. Social media kọjá ọ̀rọ̀ pé à ń wá màlà, ń tà màlà. Kí ló fi ṣeré yìí? Social media kọjá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ social media ó kọjá à ń ta àmàlà, à ń ro àmàlà, à ń ṣe gbẹ̀gìrì, à ń ṣe wédú, à ń ṣe ilá, à ń ṣe ẹ̀fọ́. Social media kọjá bẹ́ẹ̀. Torí pé èmi fẹ́ jẹ́ kó tọ́jú fídíò yìí sọ́wọ́ nígbà tọkọ tó wà lọ́dọ̀ èyí tó bá ti wá lé ẹ, torí o ti ń roko ẹ̀ báyìí, o ti ń roko ẹ̀. Ẹni tọ́lọ́ ń bá nífẹ̀ẹ́ sí, téèyàn bá ti ń ṣẹnu sí yọkọ̀yọ̀kọ̀, téèyàn bá ti ń ṣẹnu yọkọ̀yọ̀kan sí, èèyàn á tẹ́ láyé, á tẹ́ lọ́run. Ẹni tọ́lọ́ ń bá gbé dìde, téèyàn bá ń ṣẹnu yọkọ̀yọ̀kan sí, téèyàn ń fẹnu bà jẹ́, téèyàn ń sọ̀rọ̀ tí ò dá sí, Ọlọ́run á dẹ̀ gbé àjálù tí a máa sì lé lọ́wọ́. Irú tọ́lọ́ ń gbélé ẹ lọ́wọ́ yìí tó ṣí káàkiri ilé ọkọ. Example wo ni irú ẹ fẹ́ filẹ̀ fáwọn ọmọ tó ń bí? Ọmọ kan bàbá kan, ọmọ kan bàbá kan. Example kí ni? What do you want your children to write about you? Kọ́ máa sọ pé ìyá wa ní obìnrin kan tí ó ń ṣí káàkiri. Ó bàbá wà tó ń wù yìí, kò ń sórí ẹ̀ nìkan ló ti máa mọ̀. Ìwọ tó jẹ́ kó máa sáré bí àwọn ọmọ tó ń bí kalẹ̀, báwọn náà ṣe ní ṣe máa ṣí káàkiri. Ọ̀rọ̀ ara ẹ, ó jẹ́ kó kọ́kọ́ lọ tọ́jú ara ẹ, ó jẹ́ kó kọ́kọ́ lọ mójútó ara ẹ náà, ó jẹ́ kó kọ́kọ́ lọ mójútó ara ẹ. Kò tiẹ̀ jẹ́ kó rí anybody lásìkò tó wà yìí. Eré bí ọkọ̀ yìí tó wà lọ́dún ẹ̀ yìí, bí kò ṣe tún ní ilé ẹ, eré ẹ̀ ló jẹ́ kó máa sábà yìí. Lágbára Ọlọ́run, kẹ̀yà bí amọ̀ tẹ̀ ń wò mí, ẹ̀ ní bí ọmọ tá a máa ṣí káàkiri. Ah, nǹkan burúkú ni, nǹkan burúkú ni tó burú jáì kí ọmọbìnrin máa ṣí káàkiri. Kìrú ẹ bú olóyè tí o mọ̀ kó ṣẹ̀ṣẹ̀ máa ṣe mẹ́wàá láká, tí wàá máa yọ̀rọ̀ sí olóyè lára, tí wàá máa sọ̀rọ̀ kò bá kùgbé sí wọn. Ó kéré sẹ́ni tó lóyè lè dá lóhùn. Àwa ta jẹ́ àwa sàábé wọn, àwa tá à ń tẹ̀lé wọn, àwa tá a gbà fún wọn, kódà wọn tún kéré sẹ́ni táwa lè dá lóhùn. Bọ̀ tí a ò bá sọ̀rọ̀ gba ẹ lórí, orí ẹ̀ ò ní pé. That is it. Tí a ò bá sọ̀rọ̀, ò ní mọ̀ pa gbọ́. Àwa ń sọ eléyìí fún ẹ kó lè mọ̀ pé àwa ń pè ẹ́ ṣàkíyèsí wípé ohun tó bá ẹ, iná tó ń jó ẹ lábẹ́ aṣọ, ó ju gbogbo tó ń sọ yìí lọ. Kò síyàwó olóyè tó ṣí káàkiri. Bàbá wa ṣe Sunday Igboho, kò síyàwó wọn tó ṣí káàkiri. Even nígbà tí wàhálà dé, tí gbogbo ẹ̀ ń gbóná jọjọjọjọjọjọjọ, gbogbo àwọn ìyàwó wọn dúró tán. Kò dẹ̀ sọ ọmọ wọn tó ń ṣí káàkiri ilé ọkọ. Mẹ́wọ̀láká, lọ mójútó ra ẹ. Àwọn aláàfáà tó ń tẹ̀lé káàkiri, ó jẹ́ kó lè bẹ kéwú túbà, kó bẹ jókòó àdúrà. Ta ni ò bá máa gbàdúrà káàkiri bí ò ṣe wọ?
Ó kàn kó àgbákò lé àgbákò fúnra ẹni. Ìwọ ló ń fọwọ́ ara ẹ fa ogun tó ń jà ẹ́ Mewolaka. Kò sí anybody tó ń sàsí ẹ. Ìwọ ló ń sàsí, ìwọ ló ń fa ogun sínú ayé ara ẹ. Ìwọ ló ń fa ogun sínú ayé ara ẹ. Àbí tí ó bá rí bẹ́ẹ̀, kéèyàn wo ẹni tó lọ ń dá tó dá pé ẹni tó dìde tó sọ pé ìyà tó jẹ àwa ọmọ Yorùbá tó gẹ́, èèyàn tó dìde pé kí gbogbo ìran Yorùbá lè bọ́ lóko ẹrú, ẹni yẹn ló wá rò kò lè fi cash cruise, kò lè fi trend. Ó ṣàmà àwọn nǹkan tó ṣe nílé ṣá, ó mọ gbogbo wa tó wù káàkiri náà. Ó tiẹ̀ yẹ ló ó yẹ lẹ́ni tó jẹ kó máa sọ̀rọ̀ níta gbangba, torí ẹni ìdọ̀tí ni ẹ́. Yá sọ fáwọn DSS pé kọ́ wá gbé mi pé mò ń bully ẹ. Sọ fún wọn bẹ́ẹ̀, competition, pé mò ń bully ẹ. Wo ló ń burúkú ọmọ yìí. Irú yín ni ò ń jẹ́ kóbìnrin ń yàn. Irú yín làwọn èèyàn máa ń rí tí wọn kì í fẹ́ fẹ́ yàwó sílé. Àbí ọkùnrin tí ó bá ní experience, tó jẹ́ pé irú ẹ̀ yìí, tó jẹ́ irú ẹ̀ yìí ni ó ń rí, kó máa rí àwọn obìnrin irú ẹ̀ ní surround ẹ̀, kò ní fẹ́ yàwó. Tá ń fẹ́ gbégun eléegun lágbára Ọlọ́run, kẹ̀yà bí amọ̀tẹ́ ń wò mí, ẹ̀ ní gbégun eléegun lágbára Ọlọ́run, ẹ ò ní gbé egun eléegun. Ẹ̀yin tẹ́ ń wò mí, lágbára Ọlọ́run, ẹ ò ní gbé egun eléegun, torí egun eléegun ni ẹ̀. N tó yára bayé ọkùnrin jẹ́ jù ní tọkùnrin bá gbégun eléegun. Àánú ẹni tó dẹ̀ fẹ́ ẹ̀ yìí, àánú ẹ̀ ń ṣe mí, àánú ẹ̀ ń ṣe mí, torí egun eléegun ló gbé. Egun eléegun ni, egun eléegun ni. Mo dẹ̀ mọ̀ kó nǹkan àti máa mọ̀ lára báyìí. Èèyàn ní fẹ́ wù ẹ́ kó má kàgbákò irọ́ láyé, torí àwọn tó ń fẹnu bàjẹ́, tó ń sọ̀rọ̀ kò bá kùgbé sí, nígbà tó bá bẹ̀rẹ̀ sí ni máa fi iná mú ẹ, ó máa kọ́kọ́ ẹ̀, ó máa kọ́kọ́ ẹ̀. Àwọn bàbá Tinubu ọmọ pé ó yẹ lẹ́ni tó lè wà ní àwùjọ àwọn, wọ́n mọ̀ ṣe wọ́n ọkọ̀ lù ẹ́ fún campaign. Bàbá tiwa ní Bọ́lá Ahmed Tinubu is our father. Àwa ò dẹ̀ bá bàbá jà tó ipa kórìíra, àwa ò kórìíra bàbá. Bàbá wọn mọ̀ pé nǹkan táwa ń sọ confam ni. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá gbọ́n ju gbogbo yín lọ. Gbogbo ẹ̀yin tẹ́ campaign fún wọn, bàbá mọ̀ pé bí ló ń pa yín. Wàláì, mo fi 60 àlùyá ìbúra fún yín. Gbogbo yín ni bàbá wa mọ̀. Bàbá wa mọ̀ pé eré ibi lásán lásán ní. Bàbá wa mọ̀ pé elébi lásán lásán ní ẹ Mewolaka. Gbogbo àwọn honourables tó ń campaign, tó ń ṣe gbogbo ẹ̀ fún, wọ́n mọ̀ pé ebi ló ń pa ẹ́. Má wàá jẹ́ kébi yẹn pa ẹ́ lọ́dọ̀ bù. Tó bá rọ́mọ níṣẹ́ ẹrú, ó máa ń fọgbọ́n jẹ ni o. Àwọn tó ń kùn sí ẹ létí tí wọ́n ní kó máa sọ̀kò ọ̀rọ̀ sí Sunday Igboho, wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni, torí yóò kì í dojú kọ ìránṣẹ́ Ọlọ́run. Ẹni tọ́lọ́run rán níṣẹ́, owó àròkọ wọ̀ ló fẹ́ dá dúró. Àbá ní ká lọ, àbá ní ká wọ́n yàn lọ bá àwọn ìyá, àbá ní ká wọ́n yàn lọ bá ìyá tó bí ẹ lọ́mọ, ṣùgbọ́n ìyá ẹ ti kú. Tó bá jẹ́ kó ní ìyá láyé ni, a ò bá ti wọ́n àwọn èèyàn sí ìyá ẹ pé kó pè ẹ́, kó bá ẹ sọ̀sọ̀ tó jò tọrọ. Tó bá jẹ́ pé o ní ìyá láyé, Mewolaka, a ò bá rán àwọn èèyàn sí ìyá ẹ. A ò bá ní kí àwọn èèyàn, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, Àbá rán wọn pé kó bá ẹ sọ̀rọ̀, kó kọ́kọ́ lọ mójútó ogun tó ń jalè ayé ẹ. Gbogbo àwọn tó rí, gbogbo obìnrin mélòó ló rí lórí social media tó ń sọ̀rọ̀ tó ní story tó rí nìyí? Obìnrin mélòó, mature women mélòó ló rí lórí social media tó ń gbélẹ̀, tó ń gbé, tó ń jùlẹ̀, tó ń gbé, tó ń jùlẹ̀? Ibi tó yẹ kó kí orí ẹ̀ ti pé nìyẹn. Tó bá ń lò ẹ́ láti máa bully àwọn èèyàn, ní ṣe Sunday Igboho. Ó mọ̀ pé jáde ṣe Sunday Igboho ń jà, ìjà ẹ̀ wà ń bẹ̀, ìjà ọgbọ́n ọmọ Yorùbá ni, ìjà àwọn ọmọ tó ìtì ìbí wà ń bẹ̀. Tó torí nǹkan tó máa jẹ, tí nǹkan tó máa jẹ ò jẹ́ ogún náà. Ẹ mo fẹ́ fi àwọn post kan. Ikú ẹ̀. Ó ní iná èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì, ẹnu já wáyà. Ṣé ẹ̀ ń gbọ́ o? Iná èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì, ẹnu já wáyà, ẹnu já wáyà. Don't put yourself in DSS wahala again. Ajá tó lọ ilé ẹkùn tó bọ̀ ish, àbọ̀ tó àbọ̀ tó fún ọmọlúàbí. Ta ni iná èsìsì? Ṣèbí iná èsìsì ò ń jóni lẹ́ẹ̀mejì ni wọ́n sọ. Ṣó jẹ́ kí iná èsìsì jó wọ́n lẹ́ẹ̀mẹ́rin? Àbẹ́ẹ̀rí pé ó yọ ọmọbìnrin yóò pè tó pè ní Mewolaka. Àbẹ́ẹ̀rí pé ó yẹ òpè, orí ẹ̀ ò pè rárá. Ó ní iná èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì, ẹnu já wáyà. Don't put yourself in DSS wahala again. Ajá tó lọ òkè. Ó ní Chief Sunday Adéyẹmọ, ẹni tí kò níyà kì í dégbò ẹ̀yìn. Ṣé wọ́n níyà? Ó mọyì ìyá tí Chief Sunday Igboho ní ni. Gbogbo àwọn abiyamọ gidi tó wà lẹ̀ Yorùbá nìyá Chief Sunday Igboho. Kò ṣe pé abiyamọ bíi tiẹ̀ o, kò ṣe bí ìwọ o tó ń ṣí káàkiri. Àwọn abiyamọ, ṣé o mọ̀ túmọ̀ abiyamọ ṣá? Ṣé o mọ̀ túmọ̀ abiyamọ? Abiyamọ ni ẹni tó ṣàbíamọ tó jẹ́ pé ojú kan làdá ẹ̀ ní, tó dẹ̀ mójútó àwọn ọmọ ẹ̀, táwọn ọmọ ẹ̀ dirú tí wọ́n dìgbà, tóun fún ara ẹ̀ náà tó dẹ̀ lé good example, tó gbé ayé tó gbégbé ayé, tó ń gbégbé ayé tó dáa. Kò ń ṣe ẹni tó ń fò láti ilé ọkọ kan lọ sílé ọkọ míì, kò ń ṣòwò lọ́pẹ̀ làbíà bóyá wò ó. Ó ní stop granting interview, gbà lónìí gbà lọ́la, bí ojú náà kò bá fọ́, ràdàràdà ràdàràdà yóò dé bá a. O lè fún wọn láàdvice. Kí ló fà á tí mo fi jáde fún ẹ? Ìwọ ń pé ọkọ tó gbé ẹ sílé, ọkọ tó gbé wọ àjẹkù yìí sílé, kò lè sọ fún Chief Sunday Igboho kó fẹnu já wáyà. Wọn bí àwọn tó ń ṣiṣẹ́ fún káwọn bàbá yín, wọn ò lè pe Chief Sunday Igboho ní fẹnu já wáyà. Ń tó sọ yìí, ó jẹnu ẹ lọ, ó ju ẹnu bàbá rẹ lọ, ó ju ẹnu ọkọ tó gbé ẹ sílé lọ, ó ju ẹnu àwọn tó ń ṣiṣẹ́ fún lọ. O ti forí jáde agbọ́n, màá rò ẹ̀ kó jáde kó wá tọrọ dáríjì lọ́wọ́lọ́wọ́ gbogbo àwọn tó ṣẹlẹ̀ yàkàyàkà sí Chief Sunday Igboho, lọ́wọ́ bí ìgbésí ayé wọn ṣe rí. Ara àwọn ọ̀gá yín tó ń rán àwọn èèyàn síta pé kọ́ lọ́ máa bú sí Sunday Igboho, ohun tó ń ṣẹlẹ̀ sí wọn sìn wọlé ayé wọn. Ǹjọ́ ti gbọ́ pé kí ni? Pé kí ni? Ǹjọ́ ti gbọ́ pé kí ni? Pé kí ni? Ǹjọ́ má jẹ́ já ẹ̀sìn lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó mọ̀ tí wọ́n jẹ́ big big man tí wọ́n ṣe ní ọ̀pọ̀ ìyọ̀pọ̀ sí Chief Sunday Igboho. Ọ̀gá yín tó kó yín jọ, wo ohun tó ń ṣẹlẹ̀ sí auxiliary, wo ohun tó ń ṣẹlẹ̀ sí, tún lọ gbọ́ ohun tó tún ló ń ṣẹlẹ̀ sí Buhari sí.
Ọ̀nà ẹsẹ̀ ga tó yìí. Ìgbòho ò ní sọ̀rọ̀. Àwọn alálẹ̀ ló máa ń jà fún ṣíṣe Sunday Igboho. Kí ló fi ń ṣeré yìí? Ọ̀nà lòún gbé yàn dìde oní kinní kan. Ẹni tó bá jùyàn lọ, èèyàn máa ń gbà fún. Àìmọṣẹ́ kọ́ ọmọ ogun ẹ ló mú ẹ torí bomi gbóná. Ìtàn wo, legacy wo ló fẹ́ filẹ̀ fún àwọn ọmọ tó bí? Kí àwọn ọmọ ẹ wà láwùjọ àwọn èèyàn nísìnyí. Ṣé àwọn ọmọ ẹ, kí àwọn tó ti fẹ́ rí kọ́ wà ní àwùjọ yẹn? Ó mọ̀ what? Oh my, this is oh my goodness. Ah, ìtìjú ló jẹ́ fún gbogbo abiyamọ. Tó bá dẹ̀ ń ka abiyamọ, irú ẹ̀ náà máa jáde pé abiyamọ ni. Ṣé wọ́n tí o tiẹ̀ torí nǹkan tó máa jẹ tó ń ba ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́, kí ló lè, what can you not do for money? Kí ló lè ṣe nítorí owó? Ṣé ọ ọ̀rú ẹ àwa bẹ́ẹ̀ dé mọ́kúlà tó rà mọ́ kó ti ṣiṣẹ́ bẹ́ẹ̀. Mo sọ fún ẹ, ṣiṣẹ́ ṣiṣẹ́ ti bẹ̀rẹ̀ sí ní dé báyìí. Ẹni bá ti bu ẹnu àtẹ́lu sí Sunday Igboho, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ bẹ́ẹ̀. Mo sọ fún ẹ, ṣèbá àwọn ọkọ tó fẹ́ tẹ́lẹ̀ tó máa ń dẹrù ẹ síta, wàá rí kọ́kọ́ tó wà lọ́dọ̀ ẹ̀ nísìnyí kó tó lé àfi ẹ̀ṣẹ̀ sí, ó máa fi ẹ̀ṣẹ̀ sí i, torí pé o ti tọ́bìnú Ọlọ́run. Kì ìwọ tó yẹ kó máa ṣe sàárà, kó máa kírun, kó máa kó lẹ̀ pamọ́ mọ́ṣáláṣí, kó máa kírun ṣẹ́jú, bó tiẹ̀ jẹ́ pé Kírísítẹ́nì náà ní àmọ́ ara nǹkan tá à ń sọ nìyẹn. Ibi yóò lẹ́sìn anywhere bẹ̀lẹ̀ pọ̀ lóní ṣí ọ á da kó tètè jáde kó tọrọ àforíjì ọ̀rọ̀ tó sọ yẹn, torí ju ẹnu bàbá ńlá bàbá rẹ lọ. Ìwúlò burúkú ọmọbìnrin yìí.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Abá Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pé níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko.